Hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for the new week.
A yin Ọlọ́run wa lógo.
We exalt our God,
Ọba tó tún fún wa ní oore ọ̀fẹ́ láti jẹ́ alààyè ọkàn.
He who has given us the grace to be among the living.
Kí a tó tẹ̀síwájú nínú àdúrà wa lónìí,
Before we proceed further in our prayer today, let's praise the Kings of Kings.
ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba. Alátìlẹ́yìn mi ò bàbá ò ṣe. Alátìlẹ́yìn mi ò bàbá mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ, ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba, ẹ ṣé.
Alátìlẹ́yìn mi ò
Bàbá ẹ ṣé. Alátìlẹ́yìn mi ò bàbá mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ, ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba. Alátìlẹ́yìn mi ò bàbá ẹ ṣé. Alátìlẹ́yìn mi ò bàbá mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ, ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba, ẹ ṣé. Alátìlẹ́yìn mi ò bàbá ẹ ṣé. Alátìlẹ́yìn mi ò bàbá mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ, ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba. Ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣé o Mèsáyà. Ìwọ, ìwọ.
Ìwọ
Lọ́pẹ́ yẹ, ẹ ṣé o Mèsáyà. Ìwọ lọ́pẹ́ máa yẹ, ẹ ṣé o Mèsáyà. Ìwọ o.
Ìwọ
Lọ́pẹ́ yẹ, ẹ ṣé o Àpáta ayérayé, àpáta ayérayé, mo wólẹ̀ fún ọ, mo júbà rẹ̀.
Mèsáyà.
Àpáta ayérayé, Jésù mi ló ń jẹ́ bẹ́ẹ̀.
Àpáta ayérayé. Àpáta ayérayé.
Mo wólẹ̀ fún ọ, mo júbà rẹ̀. Àpáta ayérayé, àpáta ayérayé, àpáta ayérayé, mo wólẹ̀ fún ọ, mo júbà rẹ̀. Àpáta ayérayé, ọmọ Ọlọ́run.
Àpáta
ayérayé, àpáta ayérayé, mo wólẹ̀ fún ọ, mo júbà rẹ̀.
Àpáta ayérayé.
Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Lórí ayé mi mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Lórí ẹbí wa yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Lórí iṣẹ́ wa yìn ọ́ lógo.
Bàbá mo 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 yìn ọ́ lógo.
Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo. Bàbá.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanks be acceptable.
Lóòórọ̀ yìí, à ń gbàdúrà látinú ìwé wòlíì Àìsáyà
This morning, we are praying from the book of Prophet Isaiah,
orí 16, láti ẹsẹ̀ 10 dé ẹsẹ̀ 12 rẹ̀.
chapter 16, Starting from verse 10 to verse 11 To verse 12.
Verse 12. Ó kà báyìí pé a sì mú inú dídùn kúrò
That reads thus, And gladness is taken away,
àti ayọ̀ kúrò nínú oko tí ń so èso ọ̀pọ̀lọpọ̀.
And joy out of the plentiful field,
Orin kì yóò sì sí mọ́
and there shall be no singing in the vineyard,
nínú ọgbà àjàrà. Bẹ́ẹ̀ ni kì yóò sì sí ìhó ayọ̀ mọ́.
And there shall be no shouting of joy.
Àfọ́tí kì yóò fọ́tí wáìnì mọ́
And he said that wine will not bring forth out wine in their vain wine.
nínú ìfọ́ntí wọn. Èmi ti mú ariwo dá.
I have kept out noise.
Ẹsẹ̀ 11 rẹ̀.
Starting the 11 verse.
Nítorí náà, inú mi yóò dùn bí áàpù fún Móábù
He said, therefore, he said, my bow shall be mine shall pass away the
àti ọkàn mi fún Kiriárésì.
And upon Kirish, And it shall come to pass,
Yóò sì ṣe nígbà tí a bá rí i pé àárẹ̀ mú Móábù ní ibi gíga,
when he see that Moab weary on the high place,
ni yóò wá sí ibi mímọ́ rẹ̀ láti gbàdúrà,
and he shall come to the sanctuary to pray, but he shall not prevail.
ṣùgbọ́n kì yóò borí. Ọ̀rọ̀ Ọlọ́run rèé tí a ó fi gbàdúrà lónìí.
This is the word of the Lord that I will pray in it.
Mo pe àkọlé àdúrà tòní ní Olúwa dá ayọ̀ mi padà fún mi.
I have tagged today prayer, Lord, recover my joy to me.
Olúwa dá ayọ̀ mi padà fún mi.
Lord, return my joy back to me.
Ọlọ́run tí a kà yẹn ní ẹsẹ̀ kẹwàá rẹ̀.
The word of the Lord we read in the 10th verse,
Ó ní a sì mú inú dídùn kúrò
and he said, gladness was taken away,
àti ayọ̀ kúrò nínú oko tí ń so èso ọ̀pọ̀lọpọ̀.
and joy out of the plentiful field.
Orin kì yóò sì sí mọ́ nínú ọgbà àjàrà.
And there shall be no singing in the vineyard,
Bẹ́ẹ̀ ni kì yóò sí ìhó ayọ̀ mọ́.
neither shall there be shouting of joy.
Arákùnrin àti arábìnrin, ṣérú ipò tí ayé rẹ wà rèé lónìí?
My brethren in the Lord, in the position your life is today,
Ṣérú ipò tí ìgbéyàwó rẹ wà rèé lónìí?
the position is that the position your life is today?
Ṣérú ipò tí iṣẹ́ rẹ wà rèé lónìí?
Is that the position where your work is in today?
Ǹjẹ́ tiẹ̀ ti mú inú dídùn kúrò nínú iṣẹ́ ọwọ́ rẹ?
Has joy be taken away from the work of your hand?
O kàn ń ṣiṣẹ́ yẹn láìsí èrè níbẹ̀.
You just labor without no result.
Ojú kan náà ló wà, kò sí ìgbéga.
You remain at a spot, no upliftment.
Iṣẹ́ tó ti ń lọ déédéé, lójijì ni ọ̀tá mú inú dídùn kúrò.
Your work that is moving progress. Suddenly the enemy take away that joy.
Ṣé ìgbéyàwó rẹ tiẹ̀ ni ọ̀tá dojúkọ?
Is it about your marital the enemy has afflicted?
Ṣé a ti mú inú dídùn kúrò nínú ìgbéyàwó rẹ ni?
Has joy been taken away from your marital?
Àbí wọ́n ti gba ayọ̀ ìgbéyàwó rẹ lọ?
Or have been taken the joy of your marriage?
Ọkọ tó ti fẹ́ràn rẹ lójijì ó kẹ̀yìn sí ọ.
Your lovely husband have faced, has turned his back to you.
Ọkọ tó jẹ́ ọmọ Ọlọ́run ni ó ti bẹ̀rẹ̀ sí ní gbé àwọn àjèjì obìnrin.
Your husband, who is a child of God, have begun to go about with shaking about strange women.
Àbí ṣé àwọn ọmọ rẹ ni ọ̀tá tiẹ̀ ti mú ayọ̀ kúrò nínú ayé wọn?
Is it about your children that the enemy has afflicted, that they
Ṣáwọn ọmọ yẹn ń pa ọ́ lẹ́kún ni?
are those children bringing sorrow to you?
Àwọn ọmọ tí wọ́n ti ń pa ọ́ lẹ́rìn tẹ́lẹ̀,
Those children who have been bringing joy to you,
lójijì ni ọ̀tá bẹ̀rẹ̀ sí ní mú wọn pa ọ́ lẹ́kún.
suddenly the enemy begin to afflict them, they bring sorrow to you.
Ó ní orin kì yóò sì sí mọ́ nínú ọgbà àjàrà.
And there shall be no joy in the vineyard.
Ṣé nínú ilé rẹ tí ayọ̀ ti wà,
Is in your house where there is joy?
lójijì ló dàbẹ́ ni pé kò sí ayọ̀ nínú ilé yẹn mọ́?
Suddenly it seems there is no joy in that house again.
Ó ní bẹ́ẹ̀ ni kì yóò sí ìhó ayọ̀ mọ́.
He said there shall be no sound of joy.
Ṣé ilé yẹn ń kan lọ́wọ́lọ́wọ́ ni?
Is it that house? Is it being afflicted?
Ṣé iṣẹ́ yẹn kò sí ayọ̀ ń bẹ̀ mọ́ ni?
Is there no joy in that job any longer?
O tiẹ̀ ti ń pinnu pé o fẹ́ dá iṣẹ́ yẹn dúró.
In fact, you have concluded to resign from that job.
O tiẹ̀ ti ń pinnu pé o fẹ́ ṣiṣẹ́ yẹn mọ́.
You have concluded you won't do that job again.
A rán mi sí ọ lónìí.
I am saying to you today,
Ẹsẹ̀ 12 yẹn ó ní yóò sì ṣe.
and he said, it shall come to pass.
Yóò sì ṣe nígbà tí a bá rí i pé àárẹ̀ mú Móábù ní ibi gíga,
It shall come to pass. When you are taking the Moab to the high places, and it shall come to the sanctuary to pray, but it shall not prevail.
ni yóò wá sí ibi mímọ́ rẹ̀ láti gbàdúrà, ṣùgbọ́n kì yóò borí. Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ ń bẹ̀ yẹn ni pé bá a tiẹ̀ tilẹ̀ ti mú inú dídùn kúrò,
What the word of the Lord is saying there is that that's why they've taken away the joy.
tí ayọ̀ kò sí nínú iṣẹ́ tàbí ìgbéyàwó yẹn mọ́, tàbí àwọn ọmọ yẹn ń pa ọ́ lẹ́kún.
There are no joy in our marriage or in our place of work. Or the children are bringing sorrow to us.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ ní ẹsẹ̀ 12 yẹn.
The word of the Lord is saying that.
Ó ní tó bá lọ jẹ́ kí àárẹ̀ mú ọ,
He said, if you make this to come to pass, as it has come to Moab in the high place, he said, when you weary,
bí àárẹ̀ ṣe mú Móábù ní ibi gíga, ó ní tí àárẹ̀ bá mú nígbà yẹn tó bá wá sí ibi mímọ́ láti gbàdúrà, Ọlọ́run ó ní kì yóò borí.
when you come to the sanctuary to pray, he said, it shall not prevail.
Arákùnrin àti arábìnrin, má jẹ́ kí àárẹ̀ mú ọ o.
My brethren in the Lord, please don't be weary.
Jẹ́ ká tún lọ pe Ọlọ́run lẹ́ẹ̀kejì.
Let's cry to God again.
Ó sọ nínú orin Dáfídì, Psalm 126, láti ẹsẹ̀ kìíní yẹn.
He said in the book of Psalm, Psalm 123, starting from verse 1.
Ó ní nígbà tí Olúwa mú ìkólọ Síónì padà,
He said, when the Lord take away, he turned away the captivity of Zion, we are like men that dream.
àwa dàbí ẹni tí ń lá àlá. Wọ́n mú ìkólọ Síónì lọ lóòótọ́, ṣùgbọ́n Ọlọ́run dá padà.
But though the captive Zion was taken away, but the Lord will return it.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ, inú dídùn tí wọ́n mú kúrò nínú ayé rẹ, ayọ̀ tí wọ́n mú kúrò nínú ìgbéyàwó rẹ, ayọ̀ tí wọ́n gbà nínú iṣẹ́ rẹ, lónìí Ọlọ́run tó dá ìkólọ Síónì padà yóò dá padà fún ọ.
I prophesy into your life. That joy taken away from your life, peace taken away from your life, that joy taken away from your work. Today, the Lord will return the captivity of Zion, shall return it back for you.
Amen.
Ẹsẹ̀ kejì Psalm 126 yẹn wípé,
Verse 2 of Psalm 126 read thus.
nígbà náà lé ẹnu wa kún fún ẹ̀rín àti ahọ́n wa kọ orin.
Said then our mouth will fill with laughter, and our tongue with singing.
Nígbà náà ni wọ́n wí nínú àwọn kèfèrí pé, Olúwa ṣe ohun ńlá fún wa.
And they said among them, the Lord has done great things for them.
Wò ó, lóòótọ́ ni wọ́n mú inú dídùn kúrò nínú ayé rẹ.
Truly they've taken away joy in your life.
Ṣùgbọ́n lẹ́yìn àdúrà yìí, ó máa kọrin fún ayọ̀ lẹ́ẹ̀kan sí.
But after today, you shall sing for joy again.
Olúwa yóò dá inú dídùn náà padà.
The Lord shall return back the joy.
Ó ní Olúwa ṣe ohun ńlá fún wa.
So the Lord has done great things for us.
Nítorí náà àwa ń yọ̀.
So for this we rejoice.
Lẹ́yìn àdúrà yìí, Ọlọ́run yóò ṣe ohun ńlá fún ọ.
After this prayer, the Lord shall do great things for you.
Ìwọ náà yóò sì yọ̀ fún ayọ̀.
And you shall rejoice for joy.
Ẹsẹ̀ kẹrin wípé Olúwa mú ìkólọ wa padà
So the Lord turned again our captivity,
bí ìṣàn omi gúúsù.
and like the stream in the south,
Ayọ̀ rẹ tí wọ́n ti kó lọ, inú dídùn rẹ tí wọ́n ti kó lọ, Ọlọ́run yóò dá a padà.
your joy taken away, your gladness taken away. The Lord shall return it back.
Arákùnrin àti arábìnrin, ọ̀rọ̀ Ọlọ́run ló ti gbọ́ yẹn o.
My brethren in the Lord, this is the word of the Lord for you.
Jẹ́ ká lọ bẹ Ọlọ́run.
Let's cry to God again.
Jẹ́ ká lọ gbàdúrà sí i.
Let's pray to Him.
Má jẹ́ kí àárẹ̀ mú ọ bíi Móábù.
Don't be weary like Moab.
Jẹ́ ká pe Ọlọ́run lẹ́ẹ̀kan sí i.
Let's call God again.
Lóòótọ́ ni wọ́n ti da ìgbéyàwó yẹn rú.
Surely your marriage has been scattered.
Ọlọ́run lè tún ṣe.
The God can still repair it.
Èmi ti rí ìgbéyàwó 18 years tí Ọlọ́run dẹ̀ tún dá obìnrin yẹn padà sínú ilé rẹ̀.
I've seen a marriage of 18 years and the Lord recovered that lady back to her marriage.
Nígbà tí mo ń gbàdúrà fún obìnrin, mo sọ fún mo ní màmá, Olúwa sọ pé ẹ ó padà sílé ọkọ yín.
While I was praying for this woman, the Lord told me that you go back to your husband's place.
Ó ní lẹ́yìn 18 years.
Then after 18 years, when we prayed,
Nígbà tá a dẹ̀ gbàdúrà, tá a bẹ̀rẹ̀ àdúrà láàrin 8 months, Ọlọ́run dẹ̀ dá padà sínú ìgbéyàwó rẹ̀.
within 8 months we started prayer. And the Lord returned her back to her marriage.
Kí lọ́lọ́run ò lè ṣe?
What is it that the Lord cannot do?
Ó ní fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe.
He said, for God, all things are possible.
Bọ́ kí láyé gbà lọ́wọ́ rẹ̀?
What is it that the earth has taken away from you?
Ṣé àwọn ọmọ rẹ ni wọ́n ti gbà lọ́wọ́ rẹ tí wọ́n sọ wọ́n di ọ̀tá rẹ?
Is it your children that they convert their children to your enemy?
Ṣé ọkọ rẹ ni wọ́n gbà lọ́wọ́ rẹ tí wọ́n sọ ọkọ yẹn di àlejò nínú ilé rẹ?
Is it your husband? Have they converted the husband to a stranger in your house?
Ṣé inú dídùn ìgbéyàwó náà gbà?
Is it the joy of your marriage?
Á jẹ́ á lọ gbàdúrà.
Let's pray to God.
Ṣé ayọ̀ iṣẹ́ rẹ ni wọ́n gbà?
Is it the joy of your work?
Á jẹ́ gbàdúrà lẹ́ẹ̀kan sí i.
Let's pray again.
Jẹ́ á pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Let's call Jesus three times.
Wà ní bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé lóòórọ̀ yìí ẹ̀yin Ọlọ́run yóò dá ayọ̀ mi padà fún mi.
Say, my Father, I thank you because this morning you will return back my joy.
Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé láàárọ̀ yìí ẹ ó dá ayọ̀ mi padà fún mi. Olúwa ṣeun o, Olúwa ṣeun o, torí pé ẹ ó dá ayọ̀ mi padà fún mi. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Ó gbàdúrà ọpẹ́ lẹ́ẹ̀kan sí orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
We'll pray again. Call Jesus three times.
Wà ní bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé àkókò ìdápadà mi ti dé.
Say, my Father, I thank you because time for my joy to come has come.
Ó yá gbàdúrà pẹ́. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé àkókò ìdápadà mi ti dé.
Father, My season of returning back has come.
Olúwa o ṣeun, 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 Olúwa o ṣeun.
Lord, I thank you. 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 Lord, I thank you.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Wà pé orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Ọlọ́run, gbogbo ilẹ̀kùn tí mo ṣí sílẹ̀ fún ọ̀tá
Every door I have opened down for the enemy
láti jà mí lólè inú dídùn, láti jà mí lólè ayọ̀ nípa ẹ̀ṣẹ̀ mi.
to afflict me of my joy, to rob me of my joy by my sin.
Ọlọ́run, dáríjì mi.
Lord, forgive me and close that door.
Kó tilẹ̀kùn náà pa lónìí. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, gbogbo ilẹ̀kùn tí mo ṣí sílẹ̀ fún ọ̀tá láti jà mí lólè inú dídùn, láti jà mí lólè ayọ̀, láti jà mí lólè ògo nípasẹ̀ ẹ̀ṣẹ̀ mi.
Every door I have opened up for the enemy rob me of my joy,
Olúwa, dáríjì mi. Kó tilẹ̀kùn náà pa. Dáríjì mi. Kó tilẹ̀kùn náà pa. Dáríjì mi. Kó tilẹ̀kùn náà pa. Olúwa, dáríjì mi. Olúwa, dáríjì mi. Olúwa, dáríjì mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Wà pé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, Every power
Gbogbo Agbára tó ń jà mí lólè ògo.
robbing me of my glory.
Gbogbo agbára tó ń jà mí lólè ayọ̀.
Every power robbing me of my joy.
Gbogbo agbára tó ń jà mí lólè inú dídùn.
Every power robbing me of my joy.
Ó yẹ wọnú ìdè lọ.
Go into bondage.
Ẹ gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o.
Father.
Gbogbo agbára tó ń jà mí lólè ògo.
Robbing me of my glory.
Gbogbo agbára tó ń jà mí lólè ayọ̀ àti dídùn.
Every power robbing me of my joy and
Ẹ wọlé ìdè lọ. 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 Ẹ wọlé ìdè lọ.
I release them into bondage. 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 I release them into bondage.
Àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer. Jesus our Lord.
Pè Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Olúwa dá wọn padà fún mi.
Lord, recover all my joy and gladness that the enemy has taken from me.
Inú dídùn àti ayọ̀ tí ọ̀tá ti gbà lọ́wọ́ mi. Olúwa dá padà fún mi.
Lord, recover it back for me.
Ó yá gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o.
Father.
Olúwa dá wọn padà fún mi. Inú dídùn àti ayọ̀ tí ọ̀tá ti gbà lọ́wọ́ mi. Olúwa dá padà fún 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 mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer. Jesus our Lord.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní ohun rere tó yẹ kí n fi jẹ́ èèyàn láyé
That good thing I need to be relevant in life.
tí ọ̀tá ti gbà lọ́wọ́ mi.
And the enemy has robbed me of.
Olúwa dá padà fún mi.
Lord, return it back to me.
Ẹ gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, ohun rere tó yẹ kí n fi jẹ́ èèyàn láyé tí ọ̀tá ti gbà lọ́wọ́ mi.
I need to be relevant in life. That the enemy has taken from me.
Olúwa dá padà fún mi.
Lord, return it back to me.
Olúwa dá padà fún mi. Olúwa dá padà, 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 dá padà. Àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
A ó gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
We'll repeat that prayer again.
Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ohun tó yẹ kó fi jẹ́ èèyàn láyé,
So many, what they need to be relevant in life,
ọ̀tá ti gbà á nípasẹ̀ oúnjẹ.
the enemy has snatched it as a result of food.
Níbi tẹ́lómi ti ń mutí ní beer parlour ni wọ́n ti gbà lọ́wọ́ rẹ̀.
Where many drinks is where they have been snatched of that thing.
Ẹlòmíì nípa ìbálòpọ̀ tó lòdì ni wọ́n ti gbà lọ́wọ́ rẹ̀.
Many as a result of sex.
Ẹ jẹ́ gbàdúrà.
Let's pray.
Ohun rere tó yẹ kí n fi jẹ́ èèyàn láyé tí òkùnkùn ti gbà lọ́wọ́ mi, Olúwa dá padà.
That which I need to be relevant in life. That the enemy has snatched from me. Lord, return it back.
Tó bá dé ìkóríta yẹn, wàá sọ ní machine gun prayer.
When you get to a junction, you convert to fire prayer.
Olúwa dá padà.
Lord, return it.
Olúwa dá padà. Ariwo àdúrà.
Lord,
Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o.
Father.
Ohun rere tó yẹ kí n fi jẹ́ èèyàn láyé tí ọ̀tá ti gbà lọ́wọ́ mi, Olúwa dá padà. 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 Dá padà. Dá padà. Dá padà. Dá padà. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Yeah, prayer. Jesus our Lord.
A ó gba kókó àdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
We'll pray this prayer again.
Pé Jésù yẹn lẹ́ẹ̀kan ṣo pé wà ní bàbá mi o.
Call Jesus once. Say, my Father, whatever I need to be relevant in life, that the household of my fathers have taken from me,
Ohun rere tó yẹ kí n fi jẹ́ èèyàn láyé tí àwọn agbára ilé bàbá mi ti gbà lọ́wọ́ mi, tí àwọn agbára ilé ìyá mi ti gbà lọ́wọ́ mi, Olúwa dá padà.
and the power of my mother's house have taken from me. Lord, return it back.
Àdúrà.
Prayer.
Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o.
Father.
Ohun rere tó yẹ kí n fi jẹ́ èèyàn láyé tí àwọn agbára ilé bàbá mi ti gbà lọ́wọ́ mi, tí àwọn agbára ilé ìyá mi ti gbà lọ́wọ́ mi, Olúwa dá padà.
For me. Lord, return it back. Lord, return it back. Lord, return it back. Lord, return it back.
Dá padà. Olúwa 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 àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer.
Jesus.
Ó ti rí àmín mẹ́ta ṣe.
If you can say three amen.
Mo sọ pẹ̀lú àṣẹ Olúwa tí ń bẹ lẹ́nu mi.
I say with the authority of God placed upon my head.
Ohun rere tó yẹ kó o fi jẹ́ èèyàn láyé.
That good thing you need to be relevant in life.
Tí àwọn agbára ilé bàbá ti gbà.
That the power of the mother has taken from you.
Tí àwọn agbára ilé ìyá ti gbà.
Power of the mother has taken from you.
Tí òkùnkùn ti gbà lọ́wọ́ rẹ.
That darkness has taken from you.
Tí ọ̀tá ti gbà lọ́wọ́ rẹ.
Enemy has taken from you.
Tí àmín rẹ bá pé mẹ́ta.
If the amen can be three.
Agbára Ọlọ́run dá padà fún ọ.
Àmín, àmín, àmín. Lórúkọ Jésù.
Ó yá, múra kó gba eléyìí.
Prepare to pray this.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, my heavenly glory.
Ògo àbáwáyé mi. Tá a ti fi òru gbà lọ́wọ́ mi.
Now taken it by the midnight.
Olúwa dá padà.
Lord, return it back.
Ariwo àdúrà.
Prayer.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ògo àbáwáyé mi.
My heavenly glory.
Tí ayé ti gbà lọ́wọ́ mi. Tí òkùnkùn ti gbà lọ́wọ́ mi. Olúwa dá padà. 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 Dá padà. Dá padà. Dá padà. Dá padà. Dá padà. Àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus our Lord.
A ó gbàdúrà yẹn ní ìgbà méjì sí.
We repeat that prayer again.
Ògo tí Ísọ̀ gbé wáyé, ògo àbáwáyé rẹ̀.
The glory Esau came with was an heavenly glory.
Ẹ̀tàn ni Jákọ́bù fi gbà lọ́wọ́ rẹ̀.
But Esau taken through trick and
Nípasẹ̀ àsáró.
by the reason of food.
Ó dẹ̀ ta ẹ̀gbọ́n tó jẹ́.
And he sold his birthright.
Ẹ pariwo.
Shout.
Nípasẹ̀ oúnjẹ ló fi ta ogún ìbí rẹ̀.
It was the result of food that he sold his birthright.
Ògo àbáwáyé wo ni wọ́n fi ẹ̀tàn gbà lọ́wọ́ rẹ̀?
Which your heavenly glory has been taken away from you.
Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, my heavenly glory that taken away through taken away through sex, taken away through gifts.
Ògo àbáwáyé mi. Tí wọ́n fi ẹ̀tàn gbà lọ́wọ́ mi. Tí wọ́n fi ìbálòpọ̀ gbà lọ́wọ́ mi. Tí wọ́n fi ẹ̀bùn gbà lọ́wọ́ mi. Olúwa dá padà fún mi.
Lord, return it back.
Ó yá, gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o.
Father.
Ògo àbáwáyé mi. Èyí tí wọ́n ti fi ẹ̀tàn gbà lọ́wọ́ mi. Èyí tí a ti fi oúnjẹ gbà lọ́wọ́ mi. Èyí tí a fi ìbálòpọ̀ gbà lọ́wọ́ mi. Èyí tí a fi ẹ̀bùn gbà lọ́wọ́ mi. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Dá padà. Olúwa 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 dá padà. Dá padà. Dá padà. Dá padà. Dá padà. Dá padà. Dá padà.
Return
Àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus our Lord.
Bẹ́ẹ̀ kó kọrin.
I want you to sing this song.
Dá padà, Olúwa dá padà. Dá padà, Olúwa dá padà. Ògo ayé mi tí èṣù ti kó lọ. Dá padà, Olúwa dá padà lóhùn òkè rẹ̀. Dá padà, Olúwa dá padà. Dá padà, Olúwa dá padà. Ògo ayé mi tí èṣù ti kó lọ. Dá padà, Olúwa dá padà. Mo ní dá padà, Olúwa dá padà. Ayérayé o. Dá padà, Olúwa dá padà. Ògo ayé mi tí èṣù ti kó lọ. Dá padà, Olúwa dá padà. Ó pe Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, my heavenly glory.
Ògo àbáwáyé mi. Táwọn arógo ṣáájú ológo ti gbà.
That those that see one glory has taken it away.
Olúwa dá padà.
Lord, return it back.
Dá padà.
Lord, return it back.
Dá padà.
Lord, return it back.
Ariwo àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. Ògo àbáwáyé mi tí àwọn arógo ṣáájú ológo ilé bàbá mi ti gbà. Olúwa dá padà. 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 Olúwa àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus our Lord.
Fẹ́ kó gbàdúrà eléyìí.
I want you to pray this.
Orúkọ Jésù ẹyọ kan.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, that was my own glory that the enemy has taken.
Àṣeyọrí ayé mi tí àwọn ọ̀tá ti jí lọ. Wọ́n á máa wá pariwo.
You begin to shout.
Mo gbà padà.
I take back.
Mo gbà padà.
I go back.
Mo gbà padà.
I go back.
Ariwo àdúrà. Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o. Àṣeyọrí ayé mi tí àwọn ọ̀tá ti jí lọ. Mo gbà padà. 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 Dúà dúà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus our Lord.
Ó dájú àgbà báyìí.
Let's pray this way.
Ohun rere gbogbo tó jẹ́ tèmi
Every of my good benefits that the enemy has taken away from me in the dream, even in the physical, I take them back.
tí ọ̀tá ti gbà lọ́wọ́ mi lójú àlá àti lójú ayé, mo gbà padà. Ariwo àdúrà.
Yes.
Orúkọ Jésù. Bàbá mi o. Ohun rere gbogbo tó jẹ́ tèmi tí ọ̀tá ti gbà lọ́wọ́ mi lójú ayé, lójú àlá, mo gbà padà, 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 mo gbà padà.
I take it back.
Fún àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus our Lord.
Ǹjọ́ jẹ́ mọ̀ pé àwọn ògo kan wà tí wọn ò jẹ́ kí bàbá rẹ̀ ó rí lò láyé?
Do you know that some glory they could not permit your father to make use of that glory in life?
Àwọn ògo kan wà nínú ìrandíran tí wọn ò jẹ́ káwọn ìran wa ó rí lò.
There are some glory in our generation they could not allow our generation to make use of it.
Ẹ jẹ́ á gbàdúrà ìbáyìí.
Let's pray this way.
Ògo ìrandíran ìdílé wa
The glory of my generation
tí ọ̀tá jí mọ́ àwọn baba ńlá mi lọ́wọ́.
that the enemy has stolen away from my forefathers.
Wọ́n máa wá pariwo, mo gbà padà.
You begin to say, I take it back.
Mo gbà padà.
I take it back.
Ariwo àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. Ògo ìrandíran tí ọ̀tá ti jí mọ́ àwọn baba ńlá mi lọ́wọ́. Mo gbà padà. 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 Mo gbà padà.
Mo gbà, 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 mo gbà,
Àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus our Lord.
A ó yí àdúrà yẹn kó báyìí.
We'll pray the prayer this way.
Ìbùkún ìrandíran tán jẹ́ kí àwọn baba ńlá mi ó rí lò.
The blessing of our generation. They could not make my grandfather to make use of it.
Olúwa, mo fẹ́ lo ìbùkún náà.
Lord, I want to use it.
Mo gbà padà.
I go back.
Ariwo àdúrà.
Yes.
Orúkọ Jésù. Bàbá mi o. Ìbùkún ìrandíran tí wọn ò jẹ́ kí àwọn baba ńlá mi ó rí lò láyé. Èmi fẹ́ lò ó. Mo gbà padà. Mo gbà padà. Mo gbà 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 mo gbà. Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus our Lord.
Ìwọ wàá gbàdúrà báyìí.
You pray this way.
Tó bá jẹ́ obìnrin, wàá porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
If you are a baby, if you are a woman, you call Jesus seven times.
Ògo tí wọn ò jẹ́ kí màmá mi ó rí lò láyé.
The glory they could not let my mother to make use of life.
Olúwa, mo fẹ́ lo ògo náà.
Lord, I want to use that glory.
Mo gbà padà.
I go right back.
Tó bá jẹ́ ọkùnrin, wàá porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
If you are a male, you call Jesus seven times.
Ògo tí wọn ò jẹ́ kí bàbá mi ó rí lò láyé.
The glory they could not make my father to make use of in life.
Olúwa, mo fẹ́ lo ògo náà.
Lord, I want to use that glory.
Mo gbà padà.
I recover it back.
Orúkọ Jésù mẹ́ta.
Call Jesus three times.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Ògo tí wọn ò jẹ́ kí bàbá mi ó rí lò láyé.
Tí wọ́n jẹ́ kí bàbá mi lò. Olúwa, mo gbà padà, mo gbà padà,
Mo gbà, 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 mo gbà. Ògo tí wọn ò jẹ́ kí bàbá mi ó rí lò láyé. Olúwa, mo gbà, mo gbà, mo gbà, mo gbà, mo gbà, mo gbà,
I go back. I go back. I go back.
Mo gbà, mo gbà,
I go back. I go back.
mo gbà, mo gbà.
I go back. I go back.
Fún àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer. Jesus our Lord.
Mo sọ sí ayé rẹ bí ikọ̀ àtìríjú Olódùmarè.
I say into your life, as a servant of the Most High God,
Mo wí pẹ̀lú májẹ̀mú àánú tí ń bẹ lórí mi.
I say with the covenant of mercy upon me, that glory they could not make your father to make use of.
Ògo tí wọn ò jẹ́ kí bàbá rẹ ó rí lò láyé. Ògo tí wọn ò jẹ́ kí ìyá rẹ ó rí lò láyé.
That glory they could not make your mother to make use of.
Tó bá rí àmì méje ṣe.
If you can say seven amen.
Olúwa dá padà fún ọ.
Àmín, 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 àmín orúkọ Jésù.
In the name of Jesus.
Àdúrà wa kù méjì.
We have Two prayer to pray.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Gbogbo agbára tó ń dí mi lọ́nà tí wọn ò jẹ́ kí n débi tí rèmi wà.
Every power standing against my way and is not making me to get to my blessing.
Ó yẹ lànà sọnù.
Catch fire.
Ẹ gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
Father.
Gbogbo agbára tó ń dí mi lọ́nà tí ò jẹ́ kí n débi tí ògo mi wà.
Power standing against me.
Lànà, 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 lànà. Àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer. Jesus our Lord.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yìí, ó ní a sì mú inú dídùn kúrò
Is that with joy was taken away
àti ayọ̀ kúrò nínú oko tí ń so èso ọ̀pọ̀lọpọ̀.
and joy was taken away from the plentiful field.
Mo fẹ́ kó gbàdúrà.
I want you to pray.
Ọfà òkùnkùn tí wọ́n rán sí ayé mi tí ayé mi ò fi so èso rere mọ́.
Evil arrow sent into my life that my life will not bring up good fruit.
Ẹ jáde!
Come out.
Ariwo àdúrà. Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o.
Father.
Ọfà òkùnkùn.
Ọfà òkùnkùn tí wọ́n rán sí ayé mi tí ayé mi ò fi so èso rere mọ́. Ó yá, jáde, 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 jáde. Àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer. Jesus our Lord.
A ó gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
We'll pray that prayer again.
Kó o tó gbà á, ó kọrin.
Before you pray, you sing this song.
Jáde lọ, má wọlé mọ́. Ọfà òkùnkùn jáde lọ, jáde lọ, má wọlé mọ́. Ọfà òkùnkùn jáde lọ, jáde lọ, má wọlé mọ́. Ọfà òkùnkùn jáde lọ, óyá.
Jáde lọ.
Má wọlé mọ́. Ọfà òkùnkùn jáde lọ, jáde lọ, má wọlé mọ́. Ọfà òkùnkùn jáde lọ, óyá.
Jáde lọ.
Jáde o, má wọlé mọ́.
Ọfà òkùnkùn jáde lọ.
Mo ní jáde lọ, má wọlé mọ́. Ọfà òkùnkùn jáde lọ.
Jáde lọ.
Jáde, má wọlé mọ́.
Ọfà òkùnkùn jáde lọ.
Óyá, ọfà òkùnkùn jáde lọ.
Ọfà òkùnkùn jáde lọ.
Ọfà òkùnkùn jáde lọ.
Ọfà òkùnkùn jáde lọ.
Mo ní ọfà òkùnkùn jáde lọ.
Ọfà òkùnkùn jáde lọ.
Amen.
Amen.
Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, evil arrow sent to my work
Ọfà òkùnkùn tí wọ́n rán sí iṣẹ́ mi tí iṣẹ́ mi ò fi so èso rere mọ́.
and my work will not bring up good fruit.
Ó yá, jáde.
Come out.
Ariwo àdúrà.
Yes.
Orúkọ
Jésù. Jesus.
Bàbá mi o.
My Father, evil arrow sent into my work that my work will not bring up good fruit.
Ọfà òkùnkùn wọ́n rán sí iṣẹ́ mi tí iṣẹ́ mi ò fi so èso rere mọ́. Ó yá, jáde.
Come out.
Jáde, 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 jáde.
Come out.
Àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus our Lord.
Màmá, gbàdúrà yìí fún ọmọ rẹ.
Ma, pray for your children.
Orúkọ Jésù ẹyọ kan.
Call Jesus once.
Ọfà òkùnkùn tí a ta sínú ayé àwọn ọmọ mi
Evil arrow sent into the life of my children.
tí ò jẹ́ káwọn ọmọ yìí ó so èso rere mọ́.
I will not my children to bring forth good fruit.
Ó yá, jáde.
Come out.
Ariwo àdúrà.
Yes.
Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o.
My Father.
Ọfà òkùnkùn tí a rán sínú ayé àwọn ọmọ mi tí ò jẹ́ káwọn ọmọ yìí ó so èso rere mọ́. Ó yá, jáde, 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 jáde. Àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus our Lord.
Yẹ gbàdúrà fún ọ.
Let me pray for you.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ọba tó pọ̀ nípa àti agbára.
The God who is so powerful and strong,
Gbé ọ̀gá fún àṣeyọrí àdúrà ti òwúrọ̀ yìí.
we exalt you for the success of this morning prayer.
Ọlọ́run gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Ọ̀rọ̀ rẹ wípé a sì mú inú dídùn kúrò
Your word said gladness was taken away
àti ayọ̀ kúrò nínú oko tí ń so èso ọ̀pọ̀lọpọ̀.
and joy was taken away from the plentiful field.
Mo pàṣẹ ogun tí wọ́n rán sínú ayé rẹ tó mú inú dídùn kúrò.
I decree battle sent into your life that taking away gladness.
Irú ogun bẹ́ẹ̀ lónìí, Olúwa gbẹ́sẹ̀ lé.
Such battle, the Lord shall put an end to it.
Ogun tí wọ́n rán sínú ìgbéyàwó rẹ tó mú ayọ̀ ìgbéyàwó kúrò.
The battle sent into your marriage that's taking away the joy of your marriage.
Irú ogun bẹ́ẹ̀ lónìí, Jésù Olúwa gbẹ́sẹ̀ lé.
Such battle, the Lord shall put an end to it.
Ogun tí wọ́n rán sínú iṣẹ́ rẹ tí iṣẹ́ yẹn ò fi so èso ọ̀pọ̀lọpọ̀ mọ́.
Battle sent to your work, and your work will not bring forth good fruit.
Irú ogun bẹ́ẹ̀, ó yá, Ọlọ́run dáná sun.
Such battle, let the Lord consume it.
Ọfà òkùnkùn tí wọ́n rán sí ayé rẹ, sí iṣẹ́ rẹ, sí ìgbéyàwó rẹ, sínú ayé àwọn ọmọ rẹ tí ò jẹ́ káyé yín so èso rere mọ́.
Evil arrow sent to your life, to your work, to your marriage, to the life of your children. I could not cause you to bring up good fruit.
Bí o ti rí àmì mẹ́ta ṣe, iná rán jáde.
If you can say three amen, I send it out.
Àmín, àmín lórúkọ Jésù.
Amen. Amen.
Olúwa wípé nígbà tí Olúwa dá ìkólọ Síónì padà, àwa dàbí ẹni tí ń lá àlá.
The word of the Lord says, when the Lord take away the captivity of Zion, we are like men that dream.
Mo kéde rẹ̀ sínú ayé rẹ, àṣeyọrí rẹ, ohun rere tó yẹ kó o fi jẹ́ èèyàn láyé, ògo àbáwáyé rẹ, èyí tí ọ̀tá ti jí lọ, lónìí Olúwa dá a padà.
I announce into your life your success, what you need to be relevant in life, your heavenly glory that the enemy has taken away. Today, the Lord shall recover it back.
Lónìí Olúwa dá a padà.
The Lord shall return it back.
Láti òní lọ, Olúwa dá ayọ̀ rẹ padà.
From today, the Lord shall recover back your joy, the joy of your work, the joy of your children.
Ayọ̀ iṣẹ́ rẹ, ayọ̀ àwọn ọmọ. Lónìí Ọlọ́run dá a padà.
Today, the Lord shall return it back.
Ayọ̀ ìgbéyàwó rẹ, Olúwa dá a padà.
The joy of your marriage, the Lord shall return it back.
Gbogbo agbára tó ń gbógun ti ìtẹ̀síwájú rẹ, gbogbo ègún má ṣe rere, ègún kò sí àṣeyọrí.
Every power waging war against your progress, every cause against your progress, cause that you will not be successful.
Lónìí, bí àmì rẹ bá sán bí àrá nígbà mẹ́ta, Olúwa dáná sun.
Today, if your amen come loud like thunder, the Lord shall consume it.
Àmín, àmín lórúkọ Jésù.
Mo wá kéde rẹ̀ sínú ayé rẹ ní àsọtẹ́lẹ̀ tó kẹ́yìn yìí, ohun rere gbogbo tí wọ́n ti mú kúrò nínú ayé rẹ, ohun rere gbogbo tí wọ́n ti mú kúrò nínú ìgbéyàwó, ohun rere gbogbo tí wọ́n ti mú kúrò nínú ayé àwọn ọmọ rẹ, bó o ti rí àmì méje ṣe, àṣẹ Ọlọ́run dá padà.
I announce to your life in the last prophetic word, every good thing take away your marriage, every good thing taking away your marriage, every good thing taking away the life of your children. If you can say seven amen, authority shall return it.
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Àmín. Ké hallelujah.
Shout hallelujah.
Mi ní olùṣọ́ àgùntàn Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Bí a ti máa ń ṣe, ẹ jẹ́ ká fi àdúrà ìṣọwọ́ sí àwọn ènìyàn wa.
The way we do, let's send this prayer to our relative.
Tó bá rí oore ọ̀fẹ́ gbà, wá àyè kó fi àdúrà ìṣe ìṣọ́ òru ọjọ́ 3.
If you have that grace, look for a space to use the prayer to pray for 3 days vigil.
Àdúrà ìgbàpadà ni.
It is a prayer of recovery.
Wá àyè kó má pẹ́ rárá.
Look for a space. Let it not be so long.
Ìṣe ìṣọ́ òru ọjọ́ 3.
3 days vigil.
Fún ìrànlọ́wọ́ àdúrà àti ìgbaniníyànjú, ẹ lè pè mí sórí nọ́mbà yìí: 080
For help and prayer and counseling. And counseling. You can call on this number 080 238 126 85.
238 126 85. Tẹ́ bá tún fẹ́ jẹ àǹfààní àwọn àdúrà wa mìíràn, ẹ lọ sórí YouTube kí ẹ tẹ Pásítọ̀ Túndé Bámigbóyè.
If you want to enjoy series of our prayer, go to our YouTube page. Search Pastor Tunde Bamigboye.
Ẹ rí ogunlọ́gọ̀ àwọn àdúrà wa.
And you see series of our prayer there.
Eléyìí ó gbà fúnra rẹ ni.
You pray it for yourself.
Kò ní pé wòlíì kan ń gbá ẹ lójú, wọn ń gbowó lọ́wọ́ rẹ.
There is no need that a false prophet is prophesying to you.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí la ti gbọ́ nípa àwọn àdúrà yìí.
Series of testimony we have by result of this prayer, and you will testify.
Ìwọ náà dẹ̀ máa lẹ́nu ẹ̀rí. Tí ẹ bá tún fẹ́ máa gbádùn àwọn àdúrà ojoojúmọ́ wa lórí Facebook,
If you want to enjoy our daily prayers on Facebook,
ẹ ṣe àwárí Yorùbá Prayer Team.
set forth your name on Yoruba Prayer Team.
Ẹ fi ṣọwọ́ sí wa.
Set forth your name, and you'll be acceptable.
A ó sì gbà yín wọnú ẹgbẹ́ náà. Ó dá mi lójú pé ó máa lẹ́nu ọpẹ́, ó dẹ̀ máa lẹ́nu ẹ̀rí.
I am so sure that you have joy. You have mouth of glad.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jesus Christ our Lord.